Tí mo lọ jókòó, tí mò ń sunkún níjọ́ tí mo bí second born mi. Mo ti wà ní oko, ó ti ń lọ 7 days. Ìyàwó mi wà ní oyún nínú ilé, èmi bàbá olóyún, mo wà lóko tíátà. Ọ̀tún ni wọ́n fi mí ṣe nínú sítórì yẹn, tínú wa ń dùn lóko, torí tá a bá ti wà lóko, àìfẹ́ ronú mọ́. Tá a bá ti ń ríra wa, inú gbogbo wa ó máa dùn síra wa ni. Ṣùgbọ́n tó bá ti di pa ń lọ ilé, lókàlùkù tó gbé báàgì ìrònú rẹ̀ yóò gbé kọ́rùn padà. Wọ́n wá pè mí lóko yẹn wípé mo bímọ. Inú mi dùn, mo ní 250 lọ́wọ́ ńjọ́ náà lọ.
250,000.
₦250 ni mo ní lọ́wọ́ ńjọ́ náà. Bàbá ọmọ, gbogbo àwọn ọ̀rẹ́ mi, gbogbo àwọn mẹ́ran rù lájọ wà nígbà náà lọ́hùn, oríṣiríṣi àwọn èèyàn lájọ wà. Wọ́n wà ní àdúpẹ́ ó bímọ o, kí ló fẹ́ sà fún wa báyìí? Ọ̀yá wa mọ̀ wá kó 200 nínú 250, mo fi ra ògógóró lẹ́jọ́ náà lọ́hùn, gbogbo wọn mú. Ìgbà tá a wà lọ sọ fẹ́ni tó ní sẹ́wọ́ pé mo fẹ́ lọ lékìtì ẹ̀ lọ yọjú sí ìyá ọlọ́mọ, ní wọ́n bá mú 1,000 bọ́ àbá mi. Èmi tí mi ò lówó kankan lọ́wọ́, tí mo ti lo 7 days lóko yín, tẹ́ ẹ̀ mú 1,000 bọ̀, mo gba 1,000 báyìí, mo sì ń sunkún. Mo wá sunkún yẹn débi pé mo sì má mi kàn. À ń pe má nǹkan ní Bíọ́dún Adékànbí, director ní olódìrẹ́ ti sẹ́yìn ń jọ yẹn. Ẹni tó wá mú 1,000 yẹn wá bá mi wá sápò wájú mi nígbà rí pé mo ti ń sunkún. Ó wá lọ pé Bíọ́dún Adékànbí yẹn wá. Bíọ́dún yẹn wá dé jọ́ náà. Bíọ́dún ní àtòrí ẹni sùúrù, ẹkún tẹ̀ ń sun yìí ti pọ̀ jù, ẹkún tẹ̀ ń sun yìí ti pọ̀ jù. Ó ní ẹkún tẹ̀ sì ń sun yìí o, ẹ̀rín sì lẹ́ẹ̀fì rín lọ́la o. Wà lé ọmọkùnrin yẹn sọ bẹ́ẹ̀ jọ náà. Èmi tí mo sunkún jọ náà lọ, tó sọ ẹkún mi, tó sọ di ayọ̀ fún mi lọ́jọ́ tòní, tèmi náà wá lẹ́nu ọ̀rọ̀ láwùjọ tíátà, torí tí wọ́n bá ń kàlé ní èjì ẹ̀ta, alhamdulillah, mi ò sẹ́ni tí wọ́n sùn ẹ̀yìn. Òun kálukú lọ́mọ bó ṣe tó. Kò sí tí ò dá, kò sí tó dá, Ọlọ́run náà ní gbogbo rẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu gbajúgbajà òṣèré orí tíátà orí ìtàgé èyí tí a mọ orúkọ rẹ̀ sí Àtòrí. Bí iṣu ṣe kú, bí ọ̀bẹ sì ṣe bẹ́. Ẹ jọ̀wọ́, ẹ share, ẹ subscribe, ẹ comment sórí YouTube channel wa. A ní rí jù báyìí lọ sí ìjọba ọjọ́ ire o.